هو الأبتر. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. Mo bẹ̀ ọ́ náà, gbogbo ẹnì kankan tó wà níbí, ẹja dàníyàn. Ká mọ̀ ẹ́ pé ọ̀kan ló gbé wa síbi. Ohun tó gbé wa síbi náà ni nítorí Abdulazeem, orúkọ ńlá ni. Ọlọ́run wá wọlé ọmọ yìí, Ọlọ́run ti wọlé ọmọ yìí, káwọn náà wá fi bẹ Ọlọ́run. Gbogbo ohun tẹ́nì kankan bá sọ ń bí lẹ́nu, ó ti di àṣẹ. Ká má ṣe iyèméjì, ká dàníyàn. Ala bisimilahi rahman rahim. Inna atayna kal-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín. Àmín. Wọ́n ní wọ́n kàn dákẹ́. التحية لله، الزاكية لله، الطيبة صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، والسلام علينا وعلى عباد الله الصالحين. Adúpẹ́ lọ́dọ̀ yín o, Ọlọ́run sọ̀rọ̀ kùnà rẹ̀.
Ní báyìí, owó ilé Ọlọ́run eléyìí ló máa kù wá kù. Gbogbo tá a bá ná eléyìí tọ́lọ́run ni àti tàbí mọ̀ sọ́lá mọ̀ sọ́lá. Ẹ jẹ́ ká dá owó ilé Ọlọ́run. Ẹni iye tó bá wù kó ká mọ́ wa lọ́wọ́. Gbogbo àtọ́ bá fi ra nǹkan sí mọ́ṣáláṣí, gbogbo ẹnì kan yóò máa gba láńdá ń bẹ̀. Jẹnẹrétọ̀ náà nídìí inú mọ́ṣáláṣí. Ẹni tí Ọlọ́run bá bùn.
Lọ́wọ́ Ọlọ́run lórí oore tí Ọlọ́run ṣe fún Muhammadu Lukman Raji, aya ọkọ Bukky Raji, tí Ọlọ́run fi ọmọ tuntun ọkùnrin jòjòló tó fi ta wọ́n lọ́rẹ. Ọlọ́run á bá wọn dá ọmọ náà sí, Ọlọ́run á wo ọmọ náà. Oore àánú wọn á rí gbà látara ọmọ tí wọ́n bí. Àwọn ẹni tọ́lọ́run tí wàá fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, Ọlọ́run á bá ṣe oore, àlékún oore lọ́pọ̀lọpọ̀ fún wọn. Á jẹ́ kí àyípadà rere kó dé bá gbogbo wa. Àwa náà tá a wá síbi ìkómọ náà, Ọlọ́run á bá dá àwọn ọmọ tiwa náà sí lágbára Ọlọ́run. Aburú kéré tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run Ọlọ́run ọba tó ṣe oore ọmọ làǹtìlanti fáwọn ọkọ àtìyàwó yìí. Ọlọ́run á bá dá ọmọ yẹn sí, á wò wọ́n dàgbà, aburú kéré tóbi kò ní ṣẹlẹ̀ sí wọn. Àwa náà tá a wá síbi ìkómọ náà, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Láyọ̀ la dé bíbáyìí, láyọ̀ náà la máa padà sí. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orúkọ mi ni Ọláìdé Ọlábànjí tí gbogbo ẹ̀yẹ́ mọ̀ sí Laiban. Ẹ ṣé.
Ẹ tún take time láti wá sí bíbá yìí. So kí ni báwo ni ó jẹ́ sí?
Nítorí pé Lukman Raji jẹ́ ẹ̀jẹ̀ mi, èèyàn mi ni. Àtijọ́ wà, ó ti pẹ́, ó ti pẹ́ tàtijọ́ ń tẹ̀léra wa káàkiri láti ibìkan sí ibìkan. So ó jẹ́ nìkan tó ṣe pé bí òjò yẹn ṣe rọ̀ tó, mo try possible best mi pé mo ti orí bọ òjò yẹn wá síbí báyìí ni, torí àtìyàwó àtọkọ, ẹ̀jẹ̀ mi ni wọ́n jẹ́, èèyàn mi ni wọ́n. So mo dẹ̀ gbọ́dọ̀ kò síbi tí mo lè wà, màá try possible best mi láti wá síbẹ̀. So òun ló fi jẹ́ kémi gan fúnra mi torí bòjò láti wá síbẹ̀, láti wá yẹ wọn sí. Ọlọ́run dẹ̀ ní fa ọmọ náà, kò ní fi pa wọ́n lẹ́kún. Àwọn ọmọ tiwa náà, Ọlọ́run ní fi wọ́n pa á lẹ́kún lágbára Ọlọ́run. Ọláìdé Ọlábànjí lórúkọ mi tí àwọn èèyàn mọ̀ sí Laiban.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.